أود نبي الله طه محمدا.
Ẹlẹ́kùn ẹ̀yìn owó ànábì dáadáa.
وكان يوم البعث صحبة أحمد.
Náà títorí àsìkò mo kí àwọn àfọ́ Ọlọ́run. Títorí bẹ́ẹ̀ yẹn bá tẹ̀lé gìrìgìrì, ó ṣeé ṣe kó má tẹ̀ ẹ́ pẹ́. Ẹni bá jẹun gìrìgìrì, ó lè gbá kahari.
سلام عليكم يا أئمة ديننا.
Gbogbo wọn tó ń wá ògùn ìyọnu kiri tó o bá ti ní tẹríba, ò ní ìyọnu ayé.
سلام عليكم يا أئمة ديننا.
Gbogbo wọn tó ń fẹ́ déèyàn, bó o bá kí àwọn tó yẹ kó o kí, o lè débì kan fi kí gbogbo nǹkan tí ń jẹ́ ìran àfáà nínú ilé ìgbé àsàlámù aláìkùm. Sọ̀rọ̀
نبوية.
ìyá bá tó.
فرض على كل مسلم إجابته، فرض على كل مسلم.
Lẹ́yìn wá gbàdá mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá wa má ti bínú pé mo kí àwọn obìnrin o. Nítorí báwo obìnrin bá pa aláyà, àwọn ò lọ́yà. Báwo ọkùnrin bá pa aláyà, à lọ́yà. Bá a bá tún wá pa aláyà tí wọn ò lómi inú. Ẹ̀yin ìyá wa, gbogbo yín fúnra yín lẹ́jẹ̀rẹ̀ ọmọ. Ẹlẹ́kùn ẹ̀nà ká sí mi pé fúnra mi ní jèrè ọmọ. Ẹ̀nà ká sí mi pé fúnra mi ní jèrè ọmọ. Ìjọ tí iṣu ọmọ yín bá jiná, ẹni ẹlò ẹni ẹlẹ́ni onígbà ṣe yín ṣe.
سلام.
Àwọn ní ìyá tó fà wá tí wọ́n fún wa lómi ọmú mu, lọ́ fún wa lọ́mú mu tí ọ̀rọ̀ fi dá lẹ́nu wa. Nǹkan kan ò ní ṣe yín pẹ̀lú ògo tí ọlọ́.
آمين.
Náà láì ní fa àkọ́kọ́ jìnnà, nǹkan mẹ́ta là ń wá ní ayé. Nǹkan mẹ́ta ni ara rẹ̀ oríire bẹ́ẹ̀ orí ikú sí èyàn ń sọ ikú látara nǹkan tí kò wá ní. Lára nǹkan tí kò wá ní èyàn sì ń sọ oríire.
ألهاكم التكاثر.
Àkọ́kọ́ nínú nǹkan mẹ́ta òun náà lówó. Kálukú wa tá ń bẹ́ kò sẹ́ni tí ò mọ̀ wá owó káàkiri. Àlẹ́hàkùnmù tàkásù.
ألهاكم التكاثر.
Kò sẹ́ni tó jíjọ́ kan tí ò rántí tó wọ́n ní ayé.
ألهاكم التكاثر.
Ṣùgbọ́n owó tá à ń wí kò tó ẹnìkan títí ó fi ń lọ sínú kòtò.
ألهاكم التكاثر.
Kò wá sẹ́ni tó ń bẹ láàárín wá ń gbé tó kùn ti yó owó tóun ti ní ti tó òun ò wá mọ́.
ألهاكم التكاثر.
Ẹlẹ́kùn sórí ire lówó ni àbórí ikú. Bá a bá ń pariwo orí ire, sórí ire lówó ni. Ìrẹ́ ni dá mi lóhùn. Orí ire lówó.
Agbada wá kí àwọn alhaja wa alhaja kíkí o ìràwọ̀ yìí ti búyọ báyìí. Ọlọ́wọ́ ntí àpàdà sáyidá tí wọ́n á jẹ́ kí wọ́n lé Ọlọ́run mú kiri àárín ọjà. Wọ́n ló yí lórí ìlú ọjà wèrè ní wọ́n á kún ike àárín ọjà. Ọlọ́run wọn nàka rẹ̀ sí yín.
آمين.
Gbogbo ẹni tó bá ṣe àmì fún Ọlọ́run ní nàka rẹ̀ sí kí wa.
آمين.
Agbada wá kí àwọn alhaja wa ajá ìgbéra. Ọlọ́run já ní pẹ́ o.
آمين.
Ọlọ́run já ní jìnnà. Àwọn àràwọ̀ tiwa náà ló ní Ọlọ́run jẹ́ owó òkú láéláé.
آمين. آمين. آمين.
Ọlọ́run ṣe láyé láyé láyé.
آمين.
Dáa ìdúró tèmi bí lẹ́nìí, wọ́n ní ká ṣe àdúrà fún kákáò. Ẹni sì mọ kákáò ló lè ṣàdúrà fún kákáò. Kákáò yìí Ọlọ́run sì kádàrá pé àwa tiẹ̀ kájọ jòkó léwé kàwé ni. Àmọ́ Ọlọ́run ọba ilé tó ọba ní kádàrá, ó ní káwa yà sí di kéwú. Ọlọ́run sì wá fóun náà dára tó fi dánú ayé. Ọlọ́run mọ̀jọ́ jábọ́ láyéláyé. Ẹ dákun, ẹ bá wa ṣàmì fún wọn. Ẹ dákun, ẹ já ṣe àmì fún wọn dáadáa.
آمين.
Owó lẹ́wà lórúkọ wọn, èmi náà pè dára máa pè tàná. Oríṣi mi máa tọ́ máa kọ́ ọmọ sórí lòdì sọ́kọ́. Ṣéke báyìí síbi tata lágbe. Happy New Year. Yeah. Ìgbìyànjú mi lọ́dún yìí kó má ṣe já sásán. Bàbá jọ̀wọ́ blessing kí lè rówó lò. Ìgbìyànjú mi lọ́dún yìí kó má ṣe já sásán. Bàbá jọ̀wọ́ gbàdúrà mi kí lè rí lè gbà o. Lọ́dún ìmọ̀ lówó, lọ́dún ìmọ̀ kọ́lé, lọ́dún ìmọ̀ ra lẹ̀ ra mọ́tò bí ẹgbẹ́ mi máa ṣe rere. Mọ́tò bí ẹgbẹ́ mi máa ṣe rere. Lọ́dún ìmọ̀ lówó, lọ́dún ìmọ̀ kọ́lé, lọ́dún ìmọ̀ ra lẹ̀ ra mọ́tò bí ẹgbẹ́ mi máa ṣe rere. Ra mọ́tò bí ẹgbẹ́ mi máa ṣe rere.
Ṣe dá sásán. Bàbá jọ̀wọ́ bless me kí lè rówó lò. Bóyá bá tún sẹ́dá, ìyá ló ń jẹ́ bẹ́ẹ̀. Àní bá tún sẹ́dá, ìyá ló ń jẹ́ bẹ́ẹ̀. Gàrí tí omi ṣúgà, ìyá ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá jọ̀wọ́ bá yẹ kó lè rówó lò. Ìjẹ̀bú ti lọ́dún yìí kó má ṣe dá sásán. Bàbá jọ̀wọ́ gbàdúrà mi kí lè rí èrè gbà o. Bàbá tó ń pín búrẹ́dì, bàbá mi. Bàbá tó ní búrẹ́dì, ọ̀yà bless me. Bàbá tó ń pín búrẹ́dì, no forget me. Bàbá tó ní búrẹ́dì, ọ̀yà bless me. Lọ́dún tuntun. Olúwa lálára bàyídá, bàbá tó bá ètò lè bá, bàbá jẹ́ pé ara tèmi dá, kó má bàa dá lára bàyídá, ara tèmi kọ́ lọ́wọ́.
Àyájọ́ onílù ìbànújẹ́ òní kan ẹ̀láyé mi. Ẹ̀yìn náà lọ́wọ́ bá sàlámà lẹ́kùn òkìlẹ̀. Àwọn àròlé ànábì alájà kìkì. Ìbànújẹ́ òní kan ní. Ẹkúndé ọmọ mẹ́múnú dé. Àyìndé ooo, Àyìndé, Àyìndé aṣáàtì oní ẹ̀kọ́. Àyìndé, Àyìndé, ọ̀rẹ́ ọ̀tún, ọ̀rẹ́ ọ̀tún, onímọ̀ ẹ̀dá. Ọ̀rẹ́ ọ̀tún wọlé. Àyìndé, àdìjọ́ ìdí yóò òwe bọ́lá lé. Ṣé bàbá tún ní ìsọ̀rọ̀ wáṣẹ́? Àyìndé ṣe mọ̀sára wáṣẹ́. Àbíbí kùnú kẹ́kẹ́ àwọn. Bàbá mi, òṣìṣẹ́ máa kàn. Àti tẹ̀fà yóò. Ẹni wá fẹ́ kó ní sanwó. Àti tẹ̀fà yìí àìwá fẹ́ kó ní sanwó.
Ọmọ mú mi nínú ẹ lọ kírun lásìkò. Bọ́dà túbà kẹ lọ kírun kúbì. Kò bá dago 2 kẹ lọ kírun kúrì. Kò bá dago 8 kẹ lọ kírun kúrì. Kò bá dago 4 kẹ lọ kírun ásírì. Kò bá dago 7 kẹ lọ kírun mọ́gírì. Kò bá dago 8 kẹ lọ kí ìṣáì. Kẹ bá lọ kírun tán kó lọ mú wákàtí. Torí òun nìkan ò gbé ní lálẹ́ ìjọ́nà.
Ìbànújẹ́ oníkànnì lọ́la oníṣẹ́ ńlá. Orin tí ń bá ń kọrin, ọmọ sílẹ̀ mọ́nà yìí ọmọ kò bẹ́ wá, ọba aláàjì fásá. Bóun mi mo lè ṣe síkìrì láì ríru ọmọ kò bẹ́. Máa ṣe síkìrì tí ń bá ṣe síkìrì, àwọn ẹni ọlọ́wọ́ bá kúkú tí iye wọn wọ́n ti ń gbọ́ mi. Bọ́ọ̀ bá lè kakọ̀ sídà bí n bá ti kakọ̀ sídà. Bẹ́ẹ̀ sàlámù ala nuri lẹ́ni já àbí rídà. Sàlámù ala al-badari musamman Muhammadan annabi Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ma'a min muradi ubatina wa jannami wida bil imami.
Ashiki mufakami.
Hada bi al-adi la ashiki رويدا غرفق بالمريد المتيم محمد أحمد محمد حامد محمد مختار الحبيب المقدم النبي.
Bizikiri. Sallallahu alayhi wa sallam.
Àti ẹ̀rẹ́ni tó fẹ́ràn ànábì ń bì. Ẹ yòókù ànábì.
Sallallahu alayhi wa sallam.
Yòókù ànábì kan fẹ́.
Sallallahu alayhi wa sallam.
Àǹfààní yìí tí ara aṣọ kíntù bí ó bí sẹ́kẹ̀rẹ̀tù bí kọ́mọ̀rì mi wò ní àdékà sẹ́yìn. Fásitì yẹ dárí yẹ àmínú fanáwúrà ó kà ní àná àmín àríbi tàbáládà. Muhammadu Ahmadu Muhammadu.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Muhammadu bàbá láyé máa mẹ́sẹ̀lẹ̀ mọ́kàtún sẹ́yìn tó ń bẹ alẹ́ mọ́sálà lánàá wàlá wàlá.
مثله مصطفى نور فوقه. Sallallahu alayhi wa sallam.
Hey, Sakete, everybody, going on. Eba, look it, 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 look it. Hey, DJ, one, two. Si tu aimes Sakete, tape les mains. Si tu aimes Sakete, tape les mains. Sabate Sakete, Nani Sakete, si tu aimes Sakete, tape les mains.
Ladies and gentlemen.
Dúpẹ́ ibi tá ti bẹ̀rẹ̀, àdúpẹ́ ibi tá bá dé, àdúpẹ́ o Allah ibi tó mú wa lọ. Àdúpẹ́ ibi tá ti bẹ̀rẹ̀, àdúpẹ́ ibi tá bá dé, àdúpẹ́ o Allah ibi tó mú wa lọ. La kala hamudu hamuda sarmadiya mubaraka. Yakilu madadul bahri an kutubi khasiran. Gbogbo ìsàkẹ́tẹ́ lápapọ̀ akọ ọdún. Akọ ọdún akúnyẹ̀dùn. Iléyá làwa ṣe ju ẹ̀ràn. Kọ́lọ́hún dákun jẹ́ aṣọ ọ̀pọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀yin alálùfáà wa, ẹ̀yin àròlé ànábì, ẹ̀yin ajífikáláhùn dá wọn lẹ́kùn àríṣe kandu. Ọlọ́run máa jẹ́ ọ̀rẹ́ wa, yàrá bí máa jẹ́ ọ̀rẹ́ wa o, àmín. Mọ́mí àkíkí. Kọ́lọ́hún máa jẹ́ ọ̀rẹ́ yín, yàrá bí máa jẹ́ ọ̀rẹ́ yín o, àmín. Ẹgbẹ́ ìfẹ́ là ń lò láti ìlú Ìfọ̀n yẹn súnmọ́ wa níbí. Látọ̀rí Aláàjì Àṣìṣì mi, ọmọ màmá mi ni Alájà Sídíkà. Ìyẹ́gbẹ́ SFC One Love ní Ajá Sídíkà, màmá mi ń kọ́lé ṣọ́bẹ̀ lálàáfíà ara. Ọlọ́run máa jẹ́ ọ̀rẹ́ wa, yàrá bí máa jẹ́ ọ̀rẹ́ wa o, àmín. Ó yá Allahumma anta salam. Anta salam. Aláàjì Àṣìṣì máa wọlé múra bá. Bàbá ìbejì ló san owó mi lọ́wọ́lọ́wọ́, Ajé Azeez. Àwọn olólùfẹ́ mi ni ẹ ṣé, mo dúpẹ́. Kọ́lọ́hún jẹ́ aṣọ ọ̀pọ̀ ọdún láyé. Mo mọ àwọn èèyàn tó jẹ́ pé ìfẹ́ náà bá wà lò.
Jọ̀wọ́ ìsúnmọ́ wa níbí. Torí alájà kìkì fẹ́rẹ̀ lé. A ò dẹ̀rọ́jọ́ mùsùlùkùn, ẹ jẹ́ ká ṣe kàn mọ́ kíá. Ìlà yìí ẹ̀bẹ̀ mo bẹ̀ síjú àánú wò mí o. Ìlà yìí ẹ̀bẹ̀ mo bẹ̀ síjú àánú wò mí, àdáwọlé àdọ́kànlé mi kó yọrí sí re. Èmi tí mo jíṣẹ́ jìyà ní kí n kéré gbogbo re tí mo ń retí kó tẹ̀ mí lọ́wọ́. Òré dé, owó dé, ẹ̀mí fi má jẹ́ ó jẹ́ tèmi, ara rere aláwùrà ni ó fi mí dá, má fi mí dárakára láyé tí mo wá, má ṣe jẹ́ kí wà láyé bí aláìsí kiri bá ti ṣe ìrọ́nà gbégbá kí. Òyìnbó ní sẹ́lúlà máa dẹ́kọ̀ jọkọ̀jọ́ àwọn tajà ṣe Porto Novo ọ̀gbọ́nù ìlú olórúkọ mẹ́ta ni. Àbúrò Alájí Asisi ni, àbúrò Alájí Fatayi ni, ànífowóṣe sábẹ́rẹ́dowó gbogbo yẹn ṣe ẹkú ìfẹ́. Gbogbo aliwu máa wọlé máa rọra. Pírẹsidẹ̀ntì ìfẹ́ là ń lò náà ni. Dòdò Aliwu ó ti ra yìí lọ́dọ̀ mi. Èmi náà mo ti túta yìí náà fún Sálùbáríkà ó tọ́pẹ́. Dòdò Aliwu ó ti ra yìí. Òyìnbó ní Gẹ̀ẹ́sì. Ẹ ṣé mo dúpẹ́. Sálùbáríkà ó tọ́pẹ́. Dòdò Aliwu yóò ṣe. Padà kọjọ́ kọjọ́ ó ṣeun. Alájà ajá ara tún máa rọra. Àfi ká dúpẹ́ fẹ́yìn olóore wa. Torí pẹ́yìn ni àwa náà kọ́. Ọ̀bẹ ò lè dá gbogbo ẹgbẹ́. Ẹ̀yin ni kí lẹ́yìn ọgbà tó pa òfin wó. Àfi ká dúpẹ́ fẹ́yìn olóore alájà kàkà. Àwa náà kọ́. Ọ̀bẹ ò lè dá gbogbo ẹgbẹ́. Ẹ̀yin ni kí lẹ́yìn ọgbà tó pa òfin wó. Aya Kádìrì yóò ṣe alájà kàkà. Alájà Mojísọ́lá, ìyálájẹ gbogbo lé, òyìnbó ọlọ́tí ṣẹ́gbọ́n tí wá síbí ẹ ò pé wá. Àfi ká dúpẹ́ fẹ́yìn olóore wa o. Torí pẹ́yìn ni àwa náà kọ́. Ọbẹ̀ ò lè dá gbogbo ẹgbẹ́. Ẹ̀yìn dìgì lẹ́yìn ọgbà tó pa òfin wó.
Àkíkí ló kàn báyìí.
Ìwọ tó bá fẹ́ kọ́ làwọn bá gbàgbé ẹ o, kò yà sọ tiẹ̀ o. Màá gbàgbé mi ọlọ́wọ́ ẹlẹ́dàá mi, ṣe bí wọ́n ló dá mi, ṣe bí wọ́n láṣẹ̀dá kó wá o.
Wàá gbàgbé mi Ọlọ́run ẹlẹ́dàá mi. Torí kò sásìkò jẹ́ ń gbádùn, a ò ní lè ṣàkàpẹ́là púpọ̀ òbí ò tẹ̀lé kọ́ wọ́rọ̀. Torí gbogbo ọpẹ́ gbogbo yìí títọ́ lọ́hùn nìyẹn. Gbogbo ọpẹ́ gbogbo ìyìn títọ́ lọ́hùn ni o. Adúpẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀, ibi àbàdé ò ṣàlékún àgbéga wákàtún lè máa dúpẹ́. Gbogbo ọpẹ́ gbogbo ìyìn títọ́ lọ́hùn ni. Adúpẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀, ibi àbàdé ṣàlékún àgbéga wákàtún lè máa dúpẹ́. Ìbà fọlọ́wọ́n bá o ìláyé. Ọlọ́wọ́n ọba tó ń ná ní tasún sádì. Ọba tó ń là ní tó sì tún pa ní òòrùn. Ọlọ́run tó ń pani lẹ́rìn tó sì ń pani lẹ́kún. Kàkà ó music pẹ̀lẹ́yìn sàkété àkìkí mo bá yín dúpẹ́ wípé aṣọdún èyí ò kàtúnṣe mi sí àkìkí Maria. Gbogbo ọpẹ́ gbogbo ìyìn títọ́ lọ́hùn nìyẹn. Wo fi bàbá mi ò ṣí fi ìmọ̀mù gbogbo sàkété. Maulana Sheikh Zubairu mo fi kí gbogbo làmọ́ pátápátá. Èmi kọkùnrin ò jẹ́ ń gbádùn o. Bọ́kọ́bìnrin lọ́mọdé lágbàlagbà tó ń bẹ níkàlẹ̀ òwò kí gbogbo dédé wa. Gbogbo akáṣọdún mọ́dún ṣe rí pé mò ń mórin yẹn ní tẹ̀lé-tẹ̀lé ni o, torí kò sásìkò ní o ni mo ṣe ń kọ́ bẹ́ẹ̀. Àtọkùnrin àtobìnrin gbogbo lórí nílẹ̀ yóò kí gbogbo wa pátápátá. Wàrà fáná ò mọ nǹkan lọ àléyà fún gbogbo wa o. Mo Fàtinúkẹ́ jùwéra tù ọ̀bọ̀ tèmi ni. Mo fi kí gbogbo obìnrin olórin nílẹ̀ yìí o. Gbogbo wa kò ní bàjẹ́ o lọ́la mọ̀lánà Ṣẹ́gun Ibrahim mi ò bá bá níyà sí o. Mo kí ẹ ṣàyídì mi abániṣe. Abániṣe lolúwa Muhammadu Saidi yóò abániṣe lolúwa. Èèyàn tèmi yà kíkí mọ́ríyá. Iná òní tó yìí ọlọ́lá oníṣẹ́ ńlá. Èèyàn tàlájà náà ìmọ̀. Ajá náà ìmọ̀ tí orí ẹ̀ ò ní burú láéláé. Èèyàn tó lé ọmọ kò bẹ. Àzákìrò Ibrahim mi kò bẹ wá. Abániṣe èèyàn tàbá sádọ̀ mi ò wà wà ńlá. Ambassador Akiki is our friend o. Bọ̀bọ̀ is our pride o. Akiki is our friend o. Alhamdulillah. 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 Ọpẹ́ ọpẹ́ lọ̀rọ̀ wa yóò máa já sí. A ò ní dúpẹ́ túláṣẹ. Àwa ò ní dúpẹ́ tipátipá. Akiki is our friend o. Alhamdulillah. Bàbá Tantifat Ayọ̀mídé wọ́n ní jẹ́jẹ́ láyé ájúlá ti wù orí ẹ̀ ò ní gbòòrò láéláé.
Ó ṣe mo dúpẹ́ bẹ̀bí. Olólùfẹ́ mi ní Àkìkí Mọ́ríà. Àkìkí lórúkọ mi
Alájà Mọ́ríyámọ̀.
Àkìkí lórúkọ mi
Alájà Mọ́ríyámọ̀.
Ajayi Sìjàmbá. Ó sọ̀wọ́ tèmi Àkìkí Mọ́ríà. Ìsìjàmbá èèyàn tàkìkí. Ìsìjàmbá èèyàn jùwéra. Ìbànújẹ́ òní ikọ̀ ẹ̀ ò lọ́la oníṣẹ́ ńlá. Ìsìjàmbá o, ẹni tó máa bá ṣe tó máa jẹ́ ẹ lọ́wọ́. Ẹni tó máa bá ṣe tó máa bá sá ẹ̀ kò yóò jẹ́ òbá tó láyé ẹ̀ Ọlọ́run.
Ẹni tó máa bá ṣe tó máa jẹ́ ẹ lọ́wọ́.
Ẹni tó máa bá ṣe tó máa bá sá ẹ̀ kò
yóò jẹ́ òbá tó láyé mi.
Ìsìjàmbá o, ó ṣe mo dúpẹ́ dúpẹ́, gbogbo ẹ̀fẹ́ ìfẹ́ là ń lò. Ìfẹ́ là ń lò láti ìlú Ìfọ̀yín wò kí yín. Ìfẹ́ là ń lò kò ní bàjẹ́ lọ́la oníṣẹ́ ńlá o. Ó yẹ ká tún ṣe báyìí, jùwérà o, talẹ́ni tó fẹ́ dá ẹ dúró. Ajá rúkìá. Talẹ́ni tó fẹ́ dá ẹ dúró. Wọ́n ò lè dá ẹ dúró. Bàrẹ́ni tó fẹ́ dá ẹ dúró. Onítọ̀hún ni kò ní dúró. Torí pé ó bọ́ lọ́hùn dúró. Àní Mọ́ríyámọ̀ o, àwọn àṣà ò akọrin ni.
Àkìkí ẹ̀ bàbá àṣà ò akọrin ni.
Mọ́ríyámọ̀ o,
Bàbá àṣà ò akọrin ni. Àkìkí ẹ̀ bàbá àṣà ò akọrin ni.
Wọ́n kí màmá Mubaraku o. Ajarúkọ̀yà màmá Mubarak. Ọmọ Fọláyọrú káyàtù o. Adúlá ti bù mí o, ọmọ jáwé jágbé o. Ológun tí ò bá jẹ́ jẹ́jẹ́ o. Àléwé ẹ̀ lókùn kọ́ ojú ẹ̀jẹ̀ láàyè. Owó bàbá tẹ́bọ̀dì mi Àbẹ̀bí ọmọ dúdú tó ń dán. Bàbá tí Mubaraku mi ò jẹ́jẹ́ láyé o. Ìbànújẹ́ òjì ikọ̀ ẹ̀ ò títí lọ́la. Ó yá jẹ́jẹ́ wo, àtúbọ̀ máa dùn fún ẹ
lójoojúmọ́. Àtúbọ̀ máa dùn fún ẹ lójoojúmọ́.
Àtúbọ̀ máa dùn fún ẹ lójoojúmọ́.
Àtúbọ̀ máa dùn fún ẹ lójoojúmọ́.
Ó yá ká ṣe fàájì orin o fún jẹ́jẹ́ láyé o. Jẹ́ ń gbádùn jẹ́jẹ́ o, jẹ́jẹ́ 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 sọ pé òdòdó lówó o, ìgbà yìí lọ́la ẹ̀rù ló ń so ẹ̀rù dẹ̀gbò yìí yóò lọ́la.
Òdòdó lówó ìgbà yìí lọ́la ẹ̀rù ló ń sọ ẹ̀rù lẹ́bọ̀ bí wọ́n.
Òdòdó lówó ìgbà yìí lọ́la ẹ̀rù ló ń so Jẹ́jẹ́ láyé.
ẹ̀rù lẹ́bọ̀ bí wọ́n. Òdòdó lówó ìgbà yìí lọ́la ẹ̀rù ló ń sọ ẹ̀rù lẹ́bọ̀ bí wọ́n.
Ẹ ṣé mo dúpẹ́ dúpẹ́. Ìbànújẹ́ òní ikọ̀ ìyọ́lá oníṣẹ́ ńlá. Gbogbo wa a túbọ̀ máa dùn fún wa
lójoojúmọ́. A túbọ̀ máa dùn fún wa lójoojúmọ́.
Mo kí gbogbo ìlú ìpínlẹ̀ pátápátá. Bọ́nsẹ̀t, Gbogbo ìlú Ìkìlẹ̀ pátápátá fò kí yín. Wo kọ́mọ ńlá kéékèèké àlùbáríkà òkú kalẹ̀ níbẹ̀ yẹn o. Wò kí Kọ́lá wọlé ẹbí ní kókó láìsí mo kí ẹ o. Mo kí láìsí yóò rí ẹ o nígboro. Ojú yín lẹ ṣáfìrí o. Etí yín lẹ ṣáfìbọ̀. Òkè àgbà tálà bíi ti kù. Ìtàkùn torí kẹrì máa gòkè. Èrì àfojú ẹ̀ rógò. Nítorí pé kọ́kọ́rọ́ ilé orin, kọ́kọ́rọ́ ilé òjò, àwa ò fi sílẹ̀ fún wọn lò. Bóyá yẹn ló ń pa wọn lára o, bóyá yẹn dẹ̀ ló mú wọn ń ṣọ̀tẹ̀. Ilé tí ò ní lẹ́kọ̀ọ́, ewúrẹ́ wọlé lọ́sọ̀. Bàbá ní fàdà fọ́mọ́ o, mo ti mọ̀ bàbá ní fàdà fọ́mọ́ o. Àrídùnnú ní Pasuma o, àrídùnnú làkìkí mọ̀ríyámọ̀ fún gbogbo wa o. Àlùfáà ìlú jura wọn lọ, àwọn àgbà tó gbọ́ nípa rẹ̀ wọ́n ní pé bàbá
Kọrí gidi.
Èmi lọ́mọ ọ̀gá láyàmàrè tó sọ wípé ó kọ́ o.
Pẹ̀lú ara òye wálé ọ̀rọ̀ wọn bọ̀ tí ó.
Òkèlè yẹn fọ̀ wò. Nàìjíríà ó ṣe mo dúpẹ́ dúpẹ́. Ṣé ń gbádùn? Ojú tẹlẹ́gàn tó rò pa ó lè lọ
Láti lọ.
Ojú tẹlẹ́gàn tó rò pa ó lè lọ
Láti lọ.
Ojú tẹlẹ́gàn tó rò pa ó lè jẹ
Láti jẹ lọ. Ibi tó fojú sí tẹ́lẹ̀ kọ́ ló já sí o. Ọlọ́run ló sọ̀rọ̀ tàwa láṣíwájú o.
Torí pé a ti gbìyànjú wípé káwa kan lè lọ o. Ẹwà wa láwùrà ló fọ̀rọ̀ mi ṣe yanu o. Aláwùrà máa fi irú èyí ṣòpin rè.
A ti gbìyànjú wípé káwa gan lè lọ. Owó aláwùrà ló fọ̀rọ̀ òfin ṣe yanu. Aláwùrà má fi irú èyí
ṣòpin rè. Ó ṣe kan kì í fàyà. Àbúrò kásán láyọ̀ o. Ó ṣe kan kì í fàyà. Kì í fàyà òdòdó lówó o. Èèyàn ti tá ó fi ká. Òdòdó lówó kì í fàyà ìgbà yìí lọ́la. Ẹ̀rù ló ń so.
Ẹ̀rù lẹ́gbọ́n mi Òdòdó lówó.
wọ́n fi ká tù.
Ìgbà yìí lọ́la. Ẹ̀rù ló ń sọ. Ẹ̀rù lẹ́gbọ́n mi wọ́n.
Abdul Aziz ni ó ṣe kan Aziz yìí o, èèyàn tàkìkí. Abdul Aziz yìí o, èèyàn ti tàkìkí. Ìsúnmọ́ ní tẹ́rí yẹn làwọn mọ̀ ṣe ní òdòdó lówó o. Ìgbà yìí lọ́la Aziz ẹ̀rù ló so.
Ẹ̀rù lẹ́gbọ́n mi Òdòdó lówó.
yóò lọ́la.
Ìgbà yìí lọ́la o. Ẹ̀rù ló ń sọ. Ẹ̀rù lẹ́gbọ́n mi wọ́n.
Gbogbo kòsíkòsí tó ń mú mi báyà.
Àkìkí Máríyá o, màmá ńlá o. Mo ti fi mú o, la fi sẹ́yìn o. Mo ti fi mú o, la fi sẹ́yìn o. Mo ti fi mú o,
La fi sẹ́yìn o.
Wo kí ẹ Àlàkẹ́ o. Àlàkẹ́ kásán láyọ̀ o. Aya tí.
Aṣọ aláyọ̀ o, ó ṣègùn Àlákẹ́, ó ń sanwó àkìkí o, òdòdó lówó o, ìgbà yìí lọ́la o, ẹ̀rù ló ń so, ẹ̀rù jẹ́gbẹ́ mi yé lọ́la.
Òdòdó lọ́wọ́ ìgbà yìí lọ́la, ẹ̀rù ló sùn, ẹ̀rù ní bomi wọn.
Ó yá o, ẹ jẹ́ ká celebrate, ká jubilate, ẹ jẹ́ ká celebrate, ká jubilate, tó yẹ ká lè appreciate, bá ṣe bẹ̀rẹ̀ tá fi great, torí pọ̀ lọ́hùn lókè wá, lókè wá.
Orúkọ Ọlọ́run lókè wá, lókè wá.
Mo ti jìyà kí lè great, mi ò dẹ̀ lè relegate, mo dẹ̀ fi gbọ́ gbàdé overgate, òkè sísàlẹ̀ lẹ́nu gate, torí pọ̀ lọ́hùn lókè wá o.
lókè wá, Orúkọ Ọlọ́run lókè wá, lókè wá.
Ìyàwó àfàwọn jíbù mi ò ká sọ láyọ̀. Wọ́n sanwó tèmi àkìkí Maria. Ìbànújẹ́ oníkànnì ò lọ́láwọ́ wọ́pọ̀ Adéwálé. Ẹ ṣògo dúpẹ́dúpẹ́. Ó yẹ ká ti ṣe báyìí ó ká fi ṣe fàájì orí o. Ìrokúrò bá a ní fáwọn ọ̀tá ẹ̀ o. Ìrokúrò bá a ní fáwọn ọ̀tá mi. Sọ́ńdúró de kó wáyé òwò lọ́dọ̀ wọn. Òyò ní wàláì èbí ò pa ẹ́ o. Lórí fáfọ́ ló jẹ́ torí ẹ̀ tó ń rojú. Súnmọ́ bí láyé èmi gan àwọn ìjẹsùn. Wàhálà pa yín kéde o lọ́jọ́ ìdùnnú. Ẹni bá lórí ẹ̀ sí wa àforí ẹ̀gbẹ́ ò torí pé bá tún sẹ́ńdà lọ́lọ́run fi ṣe àkìkí o.
Bàtò sẹ́ńdà ni mo fi ṣe. Bàtò sẹ́ńdà ni mo fi ṣe. Gbogbo èrò tí ò dá tó dàrò sí mi. Bàtò sẹ́ńdà ni mo fi ṣe.
Nítorí jẹ́jẹ́ láyé tí bá tiẹ̀ kìyàn kọ́kọ́ ò níbí tí bá ti kí jẹ́jẹ́ láyé ti tẹ́ mi lọ́rùn o àkìkí. Abániṣe Abániṣe Sáyídì yóò kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Ẹ bá ń ṣètọ́jú káàká o. Kẹ bá ń tọ́jú káàká o dáadáa. Ẹ̀yin onílù yóò ẹ ṣe wo dúpẹ́dúpẹ́. Àlùlà fábọ̀ onílù o, àkọlà fábọ̀ olórí.